Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa. Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Ẹyẹ lè ké bí ẹyẹ.
A ò fẹ́
Kẹ́nikẹ́ni lọ kàdá dúró la fẹ́.
Olúkálùkù dájú orúkọ bàbá rẹ̀.
Lórí ilẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ọ̀ya, ẹjẹ́ a máa lọ ká lọ gbòmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Òmìnira.
Ó sì dàbí kó má tán mọ́. Lágbára Ọlọ́run Ọba, ọmọ aláṣọ wa á ní padà wàkísà, ọmọ ẹlẹ́ran wa ò ní padà jẹgun. Ọ̀rọ̀ Yorùbá kúkú sì ń rí báyìí ni. Ohun tó dá mi lójú gbangba ni pé yóò padà dájọ́ kan. Ó tiẹ̀ ti ń dàbọ̀ díẹ̀díẹ̀, torí gbogbo ìgbésẹ̀ tàrí tá àwọn àgbàlagbà ń gbé yìí, ó fi ń yé wa pé ìdùnnú dé bọ̀ díẹ̀díẹ̀ bá ti ń rò ó tẹ́lẹ̀. Àṣepamọ́ là ń ṣe. Ẹ̀rí nísìn, kò sí pé nìkan gbé ẹnìkan, torí pé ọ̀rọ̀ tí ń fojú hàn bọ̀ díẹ̀díẹ̀ báyìí. Ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Nation Now. Ètò kan ní tó ṣojú ọmọ Yorùbá káàkiri ayé, ètò tí Yorùbá fi ń kìlọ̀ fún Fúlàní pé ìtẹ́ pa wá tó nílẹ̀ Yorùbá, ètò tí wọ́n fi ń kìlọ̀ fún àwọn Arẹwà wípé ìtẹ́ fi Yorùbá ṣẹrú tó wọn, àní Yorùbá sọ pé àwọn ò ṣe ẹrú mọ́. Tó ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Ojú tẹkú fi wò mí ò ní fọ́, etí tẹ̀sí fi gbọ́ mi, etí náà ò ní di lágbára láwùrà bí ọba òkè. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yìí mọ̀ sí Bàbá Gbàgede Mọ̀, òun náà lórúkọ tèmi. Orí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣàn náà la wà, tá a ti ń dá bí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe. Tó mo kí gbogbo ojú tó tún gbà mí lálejò nínú ilé yìí, mo kí yín káàárọ̀, káàsán, kúrọ̀lẹ́, kálẹ́. Mo kí yín kú dédé àsìkò yìí. Ìtẹ́yìn bá sáwà bẹ́ẹ̀, ẹ sábà mi fi sí i. Mo sì dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè, ọba tó dá mi, ọba lónìí, ọba lánàá, ọba ní ọjọ́ gbogbo, ọba tó tún ṣàánú èmi àti yín pé kojú wa má tún kàtún rí, ọba tó jẹ́ ká tún ríra wa sójú lónìí. Elédùà, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, o ṣeun. Ẹyá ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan síwájú ká tó máa bètò tòní lọ. Bí mo ti máa ń sọ gbogbo ìgbà, ṣé ẹ gbàgbé pé aago ti bẹ̀rẹ̀ sí ní lù látàná?
Ó ti ń tick báyìí, ó ti ń kà á. A ní pé a ti wọ 60,000, ìyẹn ni pé ogógún lọ́nà mẹ́ta, ẹgbẹ̀rún lọ́nà ogógún lọ́nà mẹ́ta, 60,000 subscribers a ti wọ̀ lọ́sẹ̀ tó kọjá. Àwa ń sọ pé a tún ti mú 60,000 míì, a sì fẹ́ kí 60,000 míì pé kó tó di December parí ọdún yìí. Ṣẹ́yìn wà nù wọn mà ṣẹ́ wà nù wọn sà? Gbogbo ẹ̀yin tẹ́ ti subscribe fún wa tẹ́lẹ̀, ẹ ṣeun, àdúpẹ́. Ẹ̀yin tẹ́ ṣẹ̀ wá wò wá tàbẹ́ tí ń wò wá tipẹ́, ẹ̀yin ò darapọ̀, ẹ̀yin ò subscribe fún wa, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ṣé Yorùbá ní ẹni tó rí ni tó mọ́ni lójú, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Èèyàn kan ní òkú tiẹ̀ mọ̀ pa wà níbì kankan. A dúpẹ́ lọ́wọ́ yín pẹ́ tí ẹ̀rí wa ẹ̀ ń wò wá. Àmọ́ ètò wa dáa jù òun náà ní kẹ́yìn náà bá wa buwọ́lù bí tí wọ́n kọ subscribe sí, ẹ bá wa tẹ̀. Á wà lórí ìkànnì Bàbá Gbàgede Mọ̀ TV, BGI TV, ẹ bá wa subscribe síbẹ̀. Bákan náà nípa ẹ̀rí aago kan tó wà lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n pè ní aago ìránnilétí, notification bell. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ ẹ́, gbogbo ìgbà tá a bá ti ṣètò sínú ìkànnì yìí náà ni wọ́n máa gbé ìrántí wá fún yín. Bákan náà nípa ìtẹ́ ìwò wà lọ́tòrí Facebook, a wà lórí Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀, orúkọ péèjì wa nù. Ẹ follow wa ń bẹ̀ kájọ̀jì kan náà. Bákan náà ni pé ẹ̀yin tẹ́ wà lórí Instagram, a wà lórí gbàgedemọ̀_22, gbàgedemọ̀_22. Bẹ́ẹ̀ bá ti rí wa ń bẹ̀, ẹ sábà wa tẹ follow kẹ́ tẹ̀lé wa. Ó sì dá mi lójú pé àwọn ìkànnì mẹ́tẹ̀ẹ̀ta yìí, ìkànnì aláyọ̀ òun náà ni wọ́n jẹ́ fún yín. Ẹ má jẹ́ ká bókò lọ́lé olóró, ká má sọ léyà, ká má sọ dílé pẹ́. Tó lánàá òde yìí, òun náà ni wọ́n fi léde o wípé àwọn ọmọ Yorùbá, ẹjẹ́ àgbàlù ká máa jó. Tó bá jẹ́ ẹ̀mọ́ jójó, ẹ̀bẹ̀ sì ní máa jó. Ìdí ni pé ohun tá à ń pè ṣeréṣeré tẹ́lẹ̀, Yorùbá ní ẹjọ́ tá a ní kí bàbá má gbọ́, bàbá náà ni ó padà parí ẹ̀. Ohun tó torí ẹ̀ wá látòdìdí Àbújá wá fẹ́ gbé olóyè Sunday Igboho tàbí kí wọ́n dáná sun, kí wọ́n pàdánù òun náà, nǹkan yẹn náà ni torí Yorùbá Nation. Kò sí nǹkan míì tó wà ń bẹ̀ pé Yorùbá làwọn fẹ́ dá dúró. Wọ́n sì rí Sunday Igboho bí ẹni tó jẹ́ pé òun ló gbà sí àyẹ̀rù tí ń polówó Yorùbá Nation kiri gbogbo ilẹ̀ Yorùbá. Náà fi wò kódà látàbújá o, ẹ̀jẹ̀ á rán DSS wá ká tètè fi lánu pápápá kó tó di pé, ṣé Yorùbá bọ̀ wọ́n ní kékeré báyìí náà láti pẹ̀ka àrókò, bó bá dàgbà tán yóò máa gbẹbọ. Ìdí ní ìtọ́ fi ṣe tí wọ́n fẹ́ ṣe fún olóyè Sunday Igboho. Àmọ́ ẹ mọ̀ pé ẹni tọ́lọ́run ò pa, gbogbo ayé yìí ò lè pa. Ẹni tí ń pààyàn lọ́lọ́run, ẹni tí ń jìyàn lọ́lọ́run, ẹnìkan tó lágbára láti pa ẹ̀dá tó dá òun náà lọ́lọ́run tó dá ẹ̀dá. Ọlọ́run ò jẹ́ kí wọ́n rólóyè Sunday Igboho pa. Látìgbà náà wọ́n fọkàn sí pé àwọn Yorùbá ó shut up mouth wọn, wọn ò ní sọ nípa Yorùbá Nation mọ́. Àmọ́ kàkà kó sàn lára ọmọ ìyá àjẹ́ o, gbogbo ọmọ ẹ̀ báyìí ní fi bí obìnrin. Kàkà kó sàn lára Yorùbá, wọ́n túbọ̀ lé kókó sí ni. Nínú ìmọ̀ béèrè wípé ó tó gẹ́, torí pé àwọn Fúlàní náà ò dákẹ́ ló fà á. Wọn ò yé pa Yorùbá. Bóyá la rí kílẹ̀ ẹjọ́ kan mọ́ kí wọ́n má tàn ya Yorùbá lù wọn láì ṣe pa wá bá wọn lẹ̀ Fúlàní. Torí ìdí èyí, Yorùbá làwọn fẹ́ lọ. Jẹjẹ́ mọ̀ pé mo ti ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, lẹ́tà ti wà lọ́dọ̀ olórí oko, President Muhammadu Buhari, Bàbá Bánjí Akíntóyè, bàbá dáadáa. Bàbá náà ni wọ́n kọ lẹ́tà sí olórí orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, wípé ní ti tàwọn ọmọ Yorùbá o, àgbáríjọ ọmọ Yorùbá ní tilé toko lẹ́yìn odi sọ pé ó tó gẹ́ o, ilé ti yá. Wọ́n láwọn fẹ́ máa lọ o. Muhammadu Buhari, fún Yorùbá láyè, jẹ́ kí Yorùbá máa lọ. Bàbá kọ lẹ́tà yìí sí President Buhari. Wọ́n kọ lẹ́tà náà níjẹta, ó sì di tí gbogbo ayé gbọ́ pa ẹ̀ lánàá. Tó àdúrà mi sọ́lọ́run ẹlẹ́dàá ni pé kọ́lọ́run jẹ́ kí toró dẹ́lẹ́ẹ̀kejì irú ẹ̀. Tàkọ́kọ́ ẹnu ni wọ́n lọ fi sọ. Eléyìí ẹlẹ́ẹ̀kejì yìí, lẹ́tà ni wọ́n kọ, wọ́n sì fi ràn yàn o.
Wọ́n fi ránṣẹ́ direct. Wọn ò fi wípé ẹ kí ọba kan bá wa mú lọ, ẹ kíjòyè kan bá, rárá o. Direct ni wọ́n send ẹ̀ sí Mr President. In tó sì dá mi lójú ni pé Mr President ó ti gbà sọ́wọ́. Lélẹ́yìí tó fi yé mi pé this thing no be ṣeré-ṣeré again. Eléyìí kì í ṣe ṣeré-ṣeré mọ́, ó ti dòótọ́. Ohun tá à ń rò pé bóyá táwọn kan tiẹ̀ ń sọ pé ṣáṣe ṣiṣá ṣe láwọn tó wà nídìí àrò, àwọn tó ṣe bẹ̀ wọn kúrò nídìí àrò. Àwọn tí wọ́n mean láti gba Yorùbá Nation fún Yorùbá, wàláhì wọ́n yẹ wọ́n gbò. Pẹ̀lú ogbó tú tí wọ́n fi wọ́n pa, kò freak wọn, kò move wọn. Ibi tí wọ́n lọ ni wọ́n dojúkọ. Ohun tí wọ́n fẹ́ ṣe ni wọ́n ń ṣe, tí ò sì sẹ́ni tó dí wọn lọ́wọ́. Wọ́n ti kọ lẹ́tà sí ààrẹ Muhammadu Buhari. Ní tó sì wà nù lẹ́tà náà jù pé àwa ọmọ Yorùbá, nítorí pípa tí Fúlàní ń pa wá ní gbèjègbèjọ yìí, gbẹ̀sán gbẹ̀rìndínlógún tó wọ́n ní bí apá ò bá ṣe ṣọ́, èèyàn á máa kà lórí ni. Bí àjọṣepọ̀ ò bá ní dán mọ́ránmọ́, ẹ̀ wá já pínyà. Ìyàwó tipátipá yìí, wọ́n ní kò ṣiṣẹ́ mọ́ o. Wọ́n láwọn fẹ́ kẹ́rù, ọkọ ní máa léyàwó lé, àmọ́ ìyàwó ló lòun lọ yìí. Wọ́n so wá pọ̀ mọ́ wọn ni. Tó Yorùbá ní ó ti tó bẹ́ẹ̀, wọ́n láwọn ò ṣe mọ́ o. Ẹ rí Nàìjíríà lódindi, ẹ̀yin ẹ máa fọwọ́ mu. Ẹ fi Yorùbá lẹ̀, ẹ jẹ́ kí Yorùbá má lọ lé o. Wọ́n iye Yorùbá ṣe yẹ wọ́n pó tó, wọ́n pó tó, wọ́n ẹ̀ dédé ìyá àwọn fẹ́ rí pé kí Mr President kan bá bọ́ọ̀lù ẹ̀fún aláyẹ̀já máa lọ. Wọ́n ilé yá, ilé ti yá gbogbo Yorùbá pátá ilé yá. Tó eléyìí ni wọ́n lọ sọ fún President Muhammadu Buhari. Ó tà sí retí òun náà ní èsì látọ̀dọ̀ president wa pé ó yá o, ẹ̀yin Yorùbá, mo fún yín láàyè, ẹ lọ wá, ẹ lọ ṣètò láàrin ara yín. Àwọn tó bá láwọn fẹ́ bá Yorùbá lọ, ẹ tẹ̀lé wọn. Àwọn tó bá ní wọn Nàìjíríà làwọn fẹ́ dúró sí, àyè gbà yín o. Yorùbá ní inú ilé ògbà láàyè ògbà, inú ògbà láàyè ògbà. Tó bá ti di pé nǹkan tínú gbà tá a nífẹ̀ẹ́ sí, àyè á gbà wá. Ẹ̀yin tẹ́ bá rò pé ẹ̀ bá Yorùbá lọ, tẹ̀sí jọmọ Yorùbá, ẹ tẹ̀lé wọn Nàìjíríà. Láyé kàlífù láwọn ọ̀sán ni kò sí jẹ́ nípa nú ẹ̀. Nígbà tí ò ti wá sí jẹ́ nípa nú ẹ̀ yẹn, ẹ fi Yorùbá lẹ̀. Àwọn tó bá láwọn tẹ̀lé Yorùbá, tẹ̀lé wọn. Ẹ̀yin Yorùbá tó wá mọ̀ pé rárá, àfi kẹ́ ẹ kú sí Nàìjíríà, ẹ̀ ọ̀ya, ẹ tẹ̀lé Nàìjíríà. Á kúkú rẹ́ni tí ó lọ́nà ọmọ Yorùbá náà tí ó tẹ̀lé wọn. Ìwò bá fi jájá ẹ̀ bá fi rí forí kómi tán, á pa padà mọ̀nà ní olówó ẹ̀ gbà náà. Á máa padà bọ̀ lé, nítorí pé àṣà ti gba yẹn, á ti bá rẹ̀ lóhun nìkan àtàwọn ẹgbẹ́ ẹ̀ bẹ́ẹ̀ láti máa bára wọn pé, ṣùgbọ́n láṣà ti gba ẹ, wọn ò ní recognize wọn. Wọn tẹ̀ ní torí pé àwọn mọ̀ pé Yorùbá ti dá dúró. Ń tẹ̀yìn wá ṣe nílùú onílùú, ẹ̀ ṣàlàyé. Tí Yorùbá tó bá kú gbà yẹn, á máa gba visa bí ò bá ṣọ́ra, tàbí kán ní kó show yellow paper, because àṣà ti gba yẹn kò ní jẹ́ ọmọ Nàìjíríà mọ́, kò ní jẹ́ ọmọ Yorùbá mọ́, a máa jẹ́ ìran míì, torí Yorùbá ti kú nínú Nàìjíríà gbà yẹn. So àwọn tó bá kú yẹn, bóyá ẹ̀yà Ìgbò lòún máa pè rẹ̀ ní o, bóyá ẹ̀yà Haúsá ni, bóyá ẹ̀yà Fúlàní ni, òun ló mọ tí ó pè rẹ̀. Ṣùgbọ́n tó dé mi lójú ni pé ní agbára Ọlọ́run, àníṣẹ́ lọ́dún yìí dúndùn báyìí lọ́sàn máa padà so. Ó ní mo ṣe nífẹ̀ẹ́ sí pé ohun tí orin tá a fi wọlé yẹn, mo mà nífẹ̀ẹ́ sí pọ̀ o. Wọ́n ṣe compose orin yẹn, Ọlọ́run ṣe dáadáa fún wa. Inú news kejì tá a tún wá ní ni pé ṣé ẹ rí díẹ̀ báyìí ló kù, ìgbà díẹ̀ ló kù, tó sì dé mi lójú pé ìgbà díẹ̀ báyìí ló kù. Ṣé gbọ́n tó ṣẹlẹ̀ sí Tinubu láìpẹ́? Ẹ̀yin ò tí ì gbọ́, ẹ jẹ́ já yín sí. Ẹni tó mú gẹ́gẹ́ bí vice tó ń jẹ́ Shettima, wọ́n ti sọ fún pé kó step down, pé kò sí nǹkan tó jọ. Greatest trouble fún Tinubu, because ó ti mọ̀ pé pẹ̀lú Shettima lẹ́yìn òun, Wọ́n á mú ilẹ̀ Haúsá. Bàbá sì tún ráwọn tó tún wà convince náà lẹ̀ Yorùbá, wọ́n á mú. Bàbá rẹ̀ ni tó lè convince náà lẹ̀ Yíbò bá ti sọ pé ó ṣe kinní tó yìí, àwọn tó tún sì gbà tiẹ̀ wà ń bẹ̀, àwọn tó gba tèmi ló kàn, wọ́n á mú. So torí ìdí èyí, nígbà nísìn tán wá ti sọ pé dandan àfi kí Shettima lọ resign, kó step down, kó lóun ò ṣe president, òun ò ṣe vice president mọ́, kí làwọn mọ̀ tó máa ṣẹlẹ̀ sí mi lọ́kàn báyìí? Àwọn ẹgbẹ́ kan ní láti Kogi State. Ẹ kúkú mọ̀ pé gbogbo wọn northerner ni wọ́n, bóyá North Central àbí kinní kan náà pé àwọn ti Kogi àti Kwara. With this now, with those calls, ó likely kó jẹ́ pé ẹ má jẹ́ sọ, ṣùgbọ́n tẹ bá gbó ṣe kíní lulẹ̀, ó ṣe kejì lulẹ̀, ó tún wá ṣe kẹta, ẹ má jẹ́ àjẹ́ ó ṣe kẹta, èmi ló kàn. Ó fẹ́ẹ̀ máa jẹ́ bẹ́ẹ̀ o, àfi kémi ló kàn máa lulẹ̀ tó bá ti di pé Shettima ti kú òun bẹ́ẹ̀, wọ́n ti lọ mú ẹlòmíì. Torí pé Shettima tẹ̀ ń wò yẹn, máa já yín sí secret kan tí ò tí ì yé gbogbo wa. Ohun tí ò yé wa ni pé wọ́n lo Shettima yà sí strategic now. Strategy náà fi ṣe. Shettima lẹ́nu nílẹ̀ Haúsá, kódà ó kó ìlàjì nílẹ̀ Haúsá yẹn. Shettima tẹ̀ ń wò yẹn, ṣẹ́wárí wọn tó ń da Nàìjíríà láàmú, Shettima mọ̀ wọn dáadáa, ẹnu ẹ̀dẹ́ ká wọn. Tó bá pẹ́ lóòótọ́ ni Tinubu fẹ́ ṣàṣeyọrí, ló fẹ́ jàjà Fúlàní, ló ṣe mú Shettima, Shettima lè fèsì àwọn èèyàn, á lè bá wọn sọ̀rọ̀ pé ìjọba ti di tiwa báyìí, èwo lẹ fẹ́ ṣe? So á lè rọrùn fún. But unfortunately, wọ́n ti pe Shettima báyìí pé kí Shettima lọ resign, kó step down, kí wọ́n fa ẹlòmíì lọ́wọ́ sókè pé òun ní kó ṣe gbákejì èmi ló kàn. Kí láwọn mọ̀ tí ó ṣẹlẹ̀ sí èyàn? Ẹjá máa wò, ẹjá máa wò. Ṣé lóòótọ́ lóòótọ́ òun ni arákùnrin Shettima ló máa resign, ló máa step down fún ẹlòmíì láti wá, àbí Jagaban máa yarí pé n tí wọ́n ṣe ni wọ́n ṣe o? Èèyàn kan kì í correct ẹni lórí báyìí ni màá ṣe nǹkan mi, èèyàn sì kéré jù nídìí nǹkan ẹ̀. Ẹni tí mo fẹ́ lò nìyẹn àti ìmọ̀ tí ó ṣẹlẹ̀. Ẹ jẹ́ sáré dókè lọ́hùn náà, mo padà bọ̀.
Léraléra ni wọ́n ń lulẹ̀ lórí ipò fẹ́ ròkè òkun. Farabalẹ̀, ó ti gún bẹ̀. First Excellent Able Travels and Tours Limited ni yóò mú ọ débẹ̀. Ṣíṣètò ìwé ìrìnnà dìrọ̀rùn. Lílọ sí Mecca òun Jerusalem. Ìṣètò lẹ́gbẹ̀ẹ́ lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkàwé lókè òkun. Ìrọ̀rùn ní. Pàápàá ètò fún wíwọlé sílé ìwé American University Mauritius fún diploma, 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. O tún lè lò láti parí ètò ẹ̀kọ́ rẹ ní USA, UK tàbí Malta, níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ yìí wà. First Excellent Able Travels and Tours Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìnnà ojú òfurufú. Wọ́n ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kánkán. Kàn sí wọn lónìí ní nọ́mbà 45 Sókẹ́nù Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. Ẹ tún lè kàn sí www.excellenttravels.com.ph tàbí kó o pè +639 174 163 562 tàbí 09055052472. First Excellent Able Travels and Tours Limited. Ẹ kú iṣẹ́, kú iṣẹ́ pẹ̀lú òótọ́ ọ̀nù tẹ́ ẹ fi ń ṣiṣẹ́.
Tó ní inú ọ̀sẹ̀ tá a wà yìí, àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n ń ràrìn fẹsẹ̀ sùn, Ọlọ́run òkú ní jẹ́ káwa ràrìn fẹsẹ̀ sùn lágbára Ọlọ́run. Àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n ràrìn fẹsẹ̀ sùn, a máa gbọ́ pọ́n tún release bíi méje kọ́ni nínú wọn. Ǹjẹ́ mẹni tó lọ gbà wọ́n lẹ̀ yẹn pa àwọn tí wọ́n lọ Kaduna, mò ń sọ nínú train tí àwọn òṣàkó ẹ o, wọ́n tún ti gba méje lẹ̀ mọ́ wọn. Ṣẹ́mi tó lọ gbà wọ́n? Mr Gumi. Mr Gumi ló gbà wọ́n lẹ̀. Àwọn yé gbé lọ dọ́là, ó lóun ò gbowó lọ, tí ò dẹ̀ possible. Mo gbọ́ tó sọ ń bì kan pé ẹ Mr Buhari ni ò mọ nǹkan tó yẹ kó ṣe. Ẹ àwọn arábí yẹn, kọ́ má tiẹ̀ kó military dọ́dọ̀ wọn rárá, kọ́ má pa wọn rárá, torí pọ̀rọ̀ wọn sùúrù ni, dialogue náà fẹ́.
Kán máa bá bandit dialogue lórí kíni? Wọ́n pa kúkúrú, wọ́n pa gúngùn nílùú Nàìjíríà. Máa yẹn sọ pé kán bá wọn dialogue ló dáa, kí president máa dọ̀ ká máa kán máa dọ̀bálẹ̀ bẹ̀ wọ́n sì pé ẹ̀jọ̀ ẹ má pa àwọn èèyàn wa mọ́. Ìyẹn náà fẹ́. Gumi sọ ń sìn pé Buhari ló gbọ́ràn, tó bá gbọ́ràn ni kò yẹ kó kán máa kán fún àwọn guys yẹn sílẹ̀, kán má kó military lọ sọ́dọ̀ wọn rárá, kán kàn jọ reach dialogue ni, káwọn yẹn máa béèrè tí ò sí lọ́wọ́ Nàìjíríà. Kò kú tiẹ̀ sí tó kà wá. Nàìjíríà ni wọ́n jọ ṣe, àwọn náà mọ̀. Àwọn méje àwọn tí wọ́n release yẹn, family, odidi family kan wà bẹ́ẹ̀. Wọ́n ní Gumi ni ó lọ gbà wọ́n lẹ̀. Èlò ló wá gbà? Àmọye tán gbà ó, àmọye tán gbé lọ. Gumi sáyẹn insist pèsè òun ò sọkọ́ bọ̀ fún wọn tí ò dẹ̀ possible. Wọ́n wá jẹ́ ní eré débẹ̀ tí wọ́n á release àwọn méje náà. Ẹ̀jẹ̀ adébẹ̀ káwo kí ni Gumi mú bọ̀, kí ni wọ́n mú bọ̀ látọ̀dọ̀ àwọn chairman tí wọ́n gbé wọn ní Kaduna train. Ọ̀yá.
65 of us boarded March 28, 2022. We boarded the train, a federal government train. For goodness sake, what does it take the federal government to negotiate, to sit with these people, find out their grievances? They have innocent people, hardworking people, men who have left their children, they have left their wives for over 135 days. There are people there stranded. They don't have any means. Please, we're pleading on the federal government. Please sit with these people. Seek Sheikh Gumi's audience, please. By the grace of God, with him here, he could assist and alleviate and help solve these problems.
It's been tough, but we thank God for His grace and mercy. And the prayers, we know that we've prayed and we know that we've had the prayers of our loved ones with us back in the forests there. It hasn't been easy. Everyone has been sick. I came back with my daughter sick because there has not been medication. She hasn't been responding to treatment that from the medications they've given. But we thank God for mercy and grace, and we just pray that the rest of the people back with that we left back would be released as soon as possible. So whatever the government or whoever it is that can support to get them out, we pray that they do whatever they can to get them out as soon as possible.
We're happy after 135 days, this family, this beautiful family, innocent family, have secured their release this morning. My call is targeted to two people. First, the kidnappers. What will they benefit from taking innocent people? People who are themselves weak, especially children, families. What benefits do they want to incur? If they are complaining of grievances, then you don't vent your anger. You don't vent your anger on the innocent. So I beseech them and pray to them to please release everybody. And let's come and sit down on negotiating table and see how we can solve our problems together. I am happy that none of them is injured or none of them is physically abused, but the psychological trauma will need a lot of time to heal. The second target is the authority and the nation as a whole. How can we leave children like this, a family like this, 135 days? Whatever it is they want, I don't see any limit to negotiations so that we can free them and then sit down and see how we can tackle our problems.
Tó ah, although ó ń ṣẹlẹ̀ sí wọn lọ́dọ̀ tiwọn náà o, ṣùgbọ́n ṣe ráwa Yorùbá yìí, ó sú èmi báyìí tiwa. Ìjọba àwọn ọ̀rẹ́ ni bá wọn sọ̀rọ̀, wọ́n rẹ́ni gbé. Àwọn governors wọn ò dákẹ́. Àwọn gómìnà tiwa, báwọn ṣe máa dúró second term ló kọ́ àwọn kí ló kọ́ ọ̀gbọ́n pààyàn. Ẹ wo tí Ortom ṣe nílùú ẹ, governor Ortom, ó tún ti lọ launch new set of àwọn míì tó dálẹ̀ Àwọn security outfit mi tó ṣẹ̀ṣẹ̀ dálẹ̀, gbogbo wọn dẹ̀ ló instruct ṣẹ́ bẹ́ẹ̀ ní Fúlàní tó bá ti ta fẹ́lẹ́fẹ́lẹ́ ẹ̀yàn dànù bẹ̀tà wá tiwa. Bá a ṣe máa di second term ló kọ́ wa. Àfikọ́ lọ ń ṣàánú wa nílẹ̀ Yorùbá o. Kò yé mi o. Bá a ti gbà bó ni o, bí bákan ni o, I cannot just say. Zamfara State government, ẹ lọ wo tútọ́ ń pa ní Zamfara tiwọn. Yes, kidnapping pọ̀ bẹ́ẹ̀, gbogbo kíní kan pọ̀, gbogbo ẹ̀ ló pọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ lọ wo tútọ́ àwọn governors wọ́n ń pa. Ojoojúmọ́ ni wọ́n ronú kí làwọn tó fi lè stop àwọn ará bíi, kí làwọn lè fi dáàbò bo ìlú nígbà tí federal ti fail lọ́hùn, state dẹ̀ kó take over. Ṣùgbọ́n àwọn tí wá lẹ̀lẹ́ ń bí, kí náà fẹ́ ṣe? Kí làwọn governors wá sọ fún yín kó kan àwọn? Ṣé tèkó ló fẹ́ sọ pé ó kàn òun, àbẹ̀lẹ́yìí abẹ́ eléyìí Ògùn State, àbí tó tiẹ̀ jẹ́ pé gbogbo ti state ẹ̀ ló pọ̀ jù, Ọ̀yọ́ State tí ẹ̀ ló pọ̀ jù? Ìtòṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ láìpẹ́, Ọ̀yọ́ State ni. Ìtòṣẹlẹ̀ ní Gàngàn, Ọ̀yọ́ State ni. Ìtòṣẹlẹ̀ láwọn Ìbàràpá, Ọ̀yọ́ State ni. Owó tẹ̀ rí kankan kò tiẹ̀ sí tó kàn. Ìtókà wọn ni káwọn rí tẹ̀ second term. Wọn ò ríro rárá o, wọn ò ríro. Tẹ̀tẹ̀ mímọ kinní kan, Yorùbá ní ìjọ tí ogun bá wọlé tó bá gbé ọmọ mẹ̀kúnnù, àwọn ní irun bí lọ́ọ̀lù bọ̀tọ́jọ́ tógun yẹn bá bẹ̀rẹ̀ sí ní wọlé tó ń gbé ọmọ ọba níkọ̀ọ̀kan ìjèjì ẹ̀, wọ́n á lè mọ̀ wọ́ọ̀lù ó. Dìgbà tí èèmọ̀ bá wọ̀lù kí wọ́n tó mọ̀ lọ́rùn. Ó dìgbà tí èèmọ̀ bá wọ̀lù, ẹ̀gbà ẹni wọ́n máa mọ̀ lọ́rùn nílùú ilẹ̀ Yorùbá. Bóyá ọmọ governor kan ló gbé, bóyá ó gbódìndín ọba first class, wọn ṣe ń gbọ́ba náà anyway, wọn ṣe ń gbọ́ba, àwọn ọba náà dẹ̀ ríro wọn sọ sí bẹ̀tọ́ bá gbé bí ọmọ governor kan tàbí governor fúnra rárá rárá rẹ̀ kan kidnap òun náà, gbogbo tó ń fojú mẹ̀kúnnù rí kán fojú tiẹ̀ rí kóun náà dẹ̀ tó ń pelé. Ẹ̀rí pé tó bá padà dé, ẹ̀rí action state yẹn, then ẹ máa rí àwọn governors tó kù náà lẹ̀ Yorùbá tó máa chiva, tó máa tètè wake up. Ìgbà iná máa pera wọn jọ ní tó ṣẹlẹ̀ yìí, kí ni ká ṣe sí? Àfi ká tètè mọ̀. Ẹ máa gbọ́ South West governors wọ́n ṣe meeting, ìgbà ilẹ̀ máa rí tán máa ṣe meeting. Bọ́ tó ní pé gbogbo òjò tó sì ń rọ̀ yìí, ọmọ mẹ̀kúnnù ló ń pa, kò pa wọ́n, kò rọpẹ́ bí wọ́n ò rí gbogbo tó ṣẹlẹ̀ yìí rò. It doesn't concern them, it doesn't freak them. Wọn ti ẹ̀ bá pariwo dọ̀la tí kì bá ṣe pé kinní ni. Èmi expect kí Governor Ṣèyí Mákindé ti jáde wípé gbogbo ibi táwọn Fúlàní yẹn bá wà ní Ọ̀yọ́, most especially àwọn tí wọ́n pa owó labí yẹn, dandan àwọn fẹ́ wá wọn jáde. Ẹ máa tanra yín, gbọ́dọ̀ ti fẹ́ sọ bẹ́ẹ̀. Fúlàní mélòó ló ti gbéyàn lẹ́kọ̀ọ́? Ẹ gbọ́ kí Chief Sanwó-Olú kan sọ pé àwọn ò gbọ́ kankan. Gbogbo tán ti pa lógùn State, mélòó ni wọ́n? Ó ṣe àwọn kan kókó ládùúgbò fún Fúlàní. Ṣé a máa wà lógùn State, èmi ló kọ ẹ̀mí eléyìí of Ògùn State, ẹ gbọ́ kọ́ sọ̀rọ̀ kankan. Gbogbo táì sọ yóò kan gbogbo àwọn state governors yìí, wọ́n ríro ìgbà tí ó ti kọ́ wọn. Bẹ́ẹ̀ bá délé wọn sí security ilé wọn láti ó kù 1 kilometre kẹ́dé ilé wọn lẹ́tí wọn máa bá àwọn security bọ̀. Kí Fúlàní kan wá lóun lórí láyé òun kọjá sí government house, ah, àfẹ̀jẹ̀wẹ̀ o. Ajá tó bá wọlé ẹkùn àfẹ̀jẹ̀wẹ̀ padà o. Ọkàn wọn balẹ̀ pé ah, nílé mi pẹ̀lú gbogbo security. Mẹ̀kúnnù tí ò wà nírú ẹ̀kọ́, mẹ̀kúnnù tí ò nírú security yẹn ń kọ́ sà, kí ni kò ṣẹlẹ̀ sí? Kí mẹ̀kúnnù yẹn dijú báyìí kó jẹ́ kí irú tó ń ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀ lọ, àbí ká dẹ̀ má sọ nǹkan kan. The last time tí mo ṣe fídíò ní ó dà pé jẹta, mo sọ ń bẹ̀ pé ẹ jẹ́ kí àwa ọ̀dọ́ Torí pé ọ̀dọ́ ò tí ready ni. Ṣé bá là ń tẹ̀lé olóṣèlú wà láì tán bá yọ tọwọ́ ọ̀dọ́ kúrò nínú òṣèlú, ọlọ́wọ́n ọba, olóṣèlú wọn ní lẹ́nu ọ̀rọ̀. Táwọn bàbá 80 ni wọ́n fẹ́ máa tẹ̀lé olóṣèlú lọ máa jójú ẹlẹ́yà, àbí ọmọ ọdún 10? Àwọn ọ̀dọ́ ní ọ̀dọ́ lágbá tó ti bàlágà, from ọmọ 20 ọdún sí ọmọ 55, 60. Ó tọ́, 60 kan ti pọ̀ jù mọ́. 60 years mélòó ẹ máa rí tó máa jó tẹ̀lé wọn? 50 downward ní. Ẹ́ èyí tó dẹ̀ dùn mí ni pé youth yẹn gangan ni wọ́n wà ní plan fún o. Ṣé bí bàtà wà ní school, èmi máa fetí mi gbọ́ tó máa sọ pé the youth of today, they are the leaders of tomorrow. Ẹgbọ́n sòtọ́ ni? Are we leaders? No. Ṣé leaders ni wá lóòótọ́ ṣá? Àwọn bàbá yẹn ti tán reduce age pé 22 làwọn. Ṣé wọ́n fẹ́ kú ọmọ mọ́? Àwọn orúkọ kan wà tẹ́mi gbọ́ láti primary school tó wá di òṣèlú wà láì bó ṣe gbọ́dọ̀ la, àfi tí mi bá kú síbẹ̀. Ẹ lọ gbọ́ Barrister ọdún kan ọmọ ọdún náà tó ń ṣe kinní kan, ó dọwọ́ yín gẹ́ngẹ́, ẹ má máa jẹ́ ó bàjẹ́ ó gẹ́ngẹ́. Àwọn orúkọ tó dábẹ̀, mo sì rí wọn, mo sì rí wọn nínú òṣèlú. Primary school ni mo wà tí mo ti gbọ́ Solomon Lar, onífìlà gogoro. Ṣé òkan ní first PDP chairman, national chairman? Mo ń gbọ́ nígbà yẹn láti primary school. Ìgbà ló ṣe kó senate náà, wọ́n bá rẹ̀ débẹ̀ náà, wọ́n lọ sùn ní ẹ̀ kọ́sáàtì wà mẹ́kàn máa gbowó. Ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ sí léegun lápá gan tó yẹ kó fi bẹ̀ lẹ́fún, they will never o. Ẹ̀yin náà máa lọ jójó olórí burúkú pẹ̀lú wọn. Kí ni ìṣírí ẹlẹ́wọ̀n tó sago mọ́wọ́? Àwọn tó tiẹ̀ dùn mí fún làwọn ọmọ undergraduate. Wọ́n ti lé, wọ́n ti tì yín mọ́ta, wọ́n fi lẹ̀kùn mú yín lọ́wọ́. Wọ́n ní kí ASUU máa strike nìṣó, kò kún àwọn. Tá a bá ṣọ́ra mọ́, ẹ máa strike wọ 2023 nìyẹn. Kò kún àwọn, kò kàn wọn, wọn ríro. Owó tí wọ́n rí sí owó election ni, kì í ṣe owó tó fẹ́ fún ASUU. Èyí kì í àmú yẹn, àfi bẹ́ẹ̀ kó òun ò kàwé, òun náà lọ yunifásitì o. Ìyẹn sọ pé government cannot borrow 1 trillion to pay ASUU. KASUU máa strike nìṣó, káwọn ọmọ tiwa má lọ léèwé, káwọn ọ̀dọ́ tiwa wà lé, kán máa commit crime kiri. Àbí ọwọ́ tí ò bá rí nǹkan ṣe tó dẹ̀ ní làákàyè á commit crime now, á commit crime. Bí the higher unemployment in a country, the higher the rate of crime in that country, because àwọn tó yẹ kó contribute labour force ni wọ́n, àwọn gangan ni wọ́n perpetuate criminal act. Wọn ò níṣẹ́, wọn lábọ̀, wọ́n ṣáà ní nǹkan kan nígbà kan ní làákàyè. Ló ṣe jẹ́ pé nowadays àwọn yahoo kan increase ni. Àwọn náà fẹ́ gun mọ́tò bíi ti yín, wọ́n ń wò yín. Ẹ̀ wá parọ́ tán wá jẹ́ pé the youth of today are the leaders of tomorrow. This is the tomorrow. Ẹ̀ jẹ́ àjẹ́ leaders, ẹ fi wálẹ̀ sí ojú kan tó ń bẹ̀. Ẹ̀yin ò fẹ́ kúrò nípò leaders yẹn. Leaders tẹ́ ti wà látìgbà tẹ́ ti ń parọ́ fáwa wípé the youth of today are the leaders of tomorrow. Ńgbẹ̀ tí ń parọ́ bẹ́ẹ̀ látìgbà tẹ́ ti sọ yẹn, àti wá di youth, àti kúrò youth yẹn tán sí, àti ń bọ́ sí adult dáadáa. Kẹ́ẹ̀dẹ̀ jẹ́ káà náà di leader, ẹ fẹ́ kú síbẹ̀, ẹ jẹ́ fẹ́ kú òǹbẹ̀. Bórí yín ṣe ń gbọ̀n lọ́rùn yín ń gbọ̀n, bẹ́sẹ̀ yín ṣe ń gbọ̀n lẹ́sẹ̀ ní gbogbo ẹ̀ ń gbọ̀n. Ẹ jáde rárá. Ó tún yẹ tó ní 20 years lẹ́jẹ́. Ìkọ́ tí ń contest láti 1820 lòun tí ń contest. Ẹyọ kan ṣo tó sọ̀ sí ìdíbẹ̀ ló di vice president. Ó tún ti bá kò tí ń sìn regular customer, the greatest contestant of the year, òun náà máa fún l'award yẹn, because since bóyá 92 ló ti ń contest bọ̀ di sí wọn èkó òǹbẹ̀. Hope 93, ṣebí 92 ni wọ́n lọ Jos, ni wọ́n lọ ṣe primary election kó tó dìbò ní 93. Láti 92 yẹn, ọjọ́ contest pẹ̀lú Abiola ni. Ẹ lọ wo history. Ó padà step down for Abiola. Àtìkù tí ń contest mọ̀ sí since bí 1990 ni. The youth are the leaders, today's youth are the leaders of tomorrow. Òun náà la sì jọ ń parọ́ fúnra wa sí. Báwo lẹ ṣe fẹ́ kí youth di leader nígbà tí youth strike tó wà ní strike action for almost They are going 8 months or 9 months now. Táwọn tó yẹ kó kọ́ wọn léèwé tí wọn kọ́ wọn. Ara ASUU strike ó náà lọmọlọmọ Rachel ní ẹ lọ fi ṣàgbákò kú òjijì. Táwọn ẹgbẹ́ ìbá máa wọlé sí, kò ní bá wọn wọlé. Ọmọ final year ẹ fine art and apply art àbí náà pé course tó rí ìdí lọ́wọ́. Gbogbo àwọn coursemate ẹ̀ sí ó di kó wọlé káyé ẹ̀ ṣòfò kan máa pé à Rachel dà, ó ti kú. Wọ́n máa observe one minute silence. Is it not a disgrace to you people? Tẹ́lẹ̀ ń ṣe olórí lé wa lórí. Àwọn ọmọ yín, àwọn ọmọ tẹ́ ń ṣe olórí lé lórí, ẹ̀ ń fèlè wọn débi pé wọ́n rí kú òjijì. Are you people are still in your comfort zone? Inú yín dẹ̀ ṣe dùn, ẹ̀ ṣe ń wò pé well, ẹ ní conscience ni. Where are your conscience? Or where is your conscience? Èwo lẹ nínú méjèèjì? Ṣé àní àbí òyìnbó no be my father language àbá lẹ́ pè but ibo lẹ rí ọkàn yín wà? Ṣé ẹ lẹ́rìí ọkàn rárá ṣá? Ó mà ṣe o. Ní àwọn ìlú kan, ní àwọn advanced countries kan, that singular act, president yẹn resign ni pé, "Ah, no, I have failed this country. I pass vote of no confidence on myself." Á dẹ̀ dìde, á dẹ̀ resign. ASUU strike, ọmọ yunifásitì wa lọ ṣiṣẹ́, wọ́n wá jí pé wọ́n dẹ̀ pa ayé òdẹ̀ torí ẹ̀ parẹ́. Governor state yẹn tó bá lọ kí wọn, mi ò mọ pẹ̀lú òtún gbọ̀ kó sọ kankan. Ta ló yẹ kó bá sórí media mi dé ní kó ṣe broadcast fún? Torí ta ni? Sójọ́ mo lóṣèlú ni? Pàtó ìṣọ́ mo lóṣèlú ká lọ́ mọ ara wọn ni ìgò tí ẹ̀ lè ṣẹlẹ̀ sírú ọmọ orú wọn, wọn á ti ṣètò ẹ̀ lábẹ́lẹ̀ tipẹ́tipẹ́tipẹ́. Kódà wọn yẹ kọ́ ní kọ́ 100 billion wá. Yóò bá ṣe ní tágbà bá ń yọ́lẹ̀ dà, òwúrọ̀ á máa yọ sí tẹ́lẹ̀. Lẹ́ẹ̀ ṣe rí gbogbo wọn lọ́bàá dẹ̀ ṣe rí wọn, àìmọye ìbànújẹ́ tó wà ní ìgbésí ayé wọn. Ẹ kúrò lórí oyè o, ẹ fi gbèsè ayé lẹ̀ fún youth. Ẹ̀yin lẹ sọ pé youth are the leaders of tomorrow. Tomorrow yẹn nísìn láwà yìí, ẹ tún fẹ́ kúrò nípò. Àwọn kan tẹ̀ tún fẹ́ wọlé báyìí nísìn nínú wọn. Must we leave it like that? Ẹ wo youth, ṣe rí pé láti last week mo ti ń bá wa sòdodo ọ̀rọ̀. Ọ̀dọ́ ni wọ́n fi ń koná ogun o. Nígbà táwọn àgbàlagbà jẹgúdújẹrá ẹ bá dálẹ̀ tán, orí ọ̀dọ́ ni wọ́n máa fi kó o. Abẹ́yìn mọ̀gbà tí wọ́n gba gbogbo allowance, allowance, ìjẹkújẹ allowance, díjú allowance, jókòó allowance, ìdúró allowance, gbogbo allowance. Kódà wọ́n tutọ́ wá gba tutọ́ allowance, bọ́ọ̀só wọ́n gba iṣó allowance náà ṣe fẹ́ kú òǹbẹ̀ mọ̀. Ṣé wọ́n gba tán gbogbo allowance yẹn sápò yín náà kò sí. Wọ́n bá gba owó yẹn tán, wọ́n á jójó lórí burúkú tẹ̀lé wọn. Àwọn àyà fún yẹn ti mọ ẹ̀yẹn máa wọ̀ ọ̀bọ̀ ọ̀bọ̀ gbọ̀ngàn. Bọ́ bá wà lórí pádì ọ̀gẹ̀dẹ̀ tẹ́yìn dẹ́fẹ̀ẹ́ jọ ọ̀gẹ̀dẹ̀, ẹ̀yẹn ṣáàjú òkò fún ọ̀gẹ̀dẹ̀ ló máa já, ló máa jùlù yí padà bí tó bọ́ gọ̀dì. Èyí tó sọ wádà nìyẹn. Bẹ̀rẹ̀ wá yẹ tí jíjọ́ ẹlẹ́yà ẹ̀, wọ́n á yà mú ₦1,000, wọ́n lẹ̀ mọ́ yín lórí. Ìgbẹ́ bá tún lọ ilé wá fún yín ní rice ike kan, wọ́n lè fún yín ₦200 lé lórí. Ó parí o, lórí bá máa tan nọ́lẹ̀ àtún máa kọrin ẹlẹ́yà tẹ̀lé wọn. Àwọn owó tí wọ́n ti tún wọn ọ̀nà látọdún 4, wọ́n á tún wá ní ìdìbò yín, wọ́n á gbówó yẹn padà wá. Ẹ̀ẹ́dẹ̀ torí owó yẹn gbàgbé gbogbo ẹ̀ṣẹ̀ tó jẹ́ fọdún 4. Ẹ̀ níjọ́ òun la fẹ́ ṣe lè dá? You see, the greatest problem tá a ní nílùú yìí kò ju lack of senses fọ́pọ̀lọpọ̀. Most of the youth are senseless. Mo ráwọn kan lórí social media, youth sí youth ní o. Ẹ bí síbẹ̀ ẹ, to hell with you, to hell with your mama. Ilé náà sọ pé no, Tinubu ni, to hell with your best ní búra wọn wá wò. Wọ́n ra data wọn o, owó náà fi ra data o, tó fi lọ búra wọn lórí Facebook. Àwọn bẹ́ẹ̀ torí wọn jà yìí kó mílíọ̀nù àkókò orí yín ti dàrú, ẹ máa nọra yín wò yà sí wà láì. Àtìkù, Òbí, Tinubu, wọ́n ríra wọn o, wọ́n mọ ibi tó ti ṣe meeting. Wọ́n ń gbé wọn múgùn ní YouTube. Ká wá lọ di program ẹnìkan, Á lọ máa kọ̀kọ́ kúkọ síbẹ̀. "I am for Obi, Obi forever, Obi díẹ̀ sí ni." Ìmí náà tún lọ, ẹ ẹ èmi lọ́kàn Tinubu, Tinubu ní kinní kan. Ìmí náà tún lọ náà ní Àtìkù. Ẹjọ́ máa wá pòṣìṣe mọ́lé, ẹ máa ṣe lẹ́yà mọ́léyà ń bẹ̀. Ẹ ń waste data yín, owó tó yẹ kẹ́ fi jẹun síkùn tàbí kẹ́ ẹ ra lọ ná síbì kan, bó jẹ́ POS lẹ́wọ̀n máa fi ṣe, kẹ́ máa fi make owó. Precious time yín tó yẹ kẹ́ máa sọ́dọ̀ owó, ẹ jókòó sí di Facebook. Ntẹ́nìkan sọ sí Tinubu, ntẹ́nìkan sọ sí Àtìkù, ntẹ́nìkan sọ sóbì lẹ́ máa máa ṣọ́ kiri. Àwọn táyé wọn ti dá gbogbo àwọn ọmọ wọn, ẹbí wọn pé bọ́nà wà. Àwọn ọmọ ẹni àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn, bí wọ́n pé bọ́nà ọmọ wọn wà. Ìtọ́ bá ti graduate inú wọn, ẹbí wọn pé yunifásitì wo ló ti graduate. Ẹ lè rí kankan Nàìjíríà mọ́ wọn. Ṣé títí security tẹ̀ ti mẹ́ẹ̀ wọ́n ti kọ́ àwọn ọmọ wọn jìnnà, wọ́n ṣe kẹ́yìn lọ. Mr Solicitor, greatest pen knife, Mr Pen Writer, kí ní tí wọ́n gbé wọ́n lọ Amẹ́ríkà tó ká àwọn ọmọ wọn tí wọ́n lọ sá lọ sí? Ẹ lọ wo best houses ní Dubai, àwọn náà ní. Àwọn ọmọ wọn wọ plane ṣeré bó ṣe wù wọ́n ni. Ṣé wọ́n dé airport rí? Máa kọ̀kọ́ púpọ̀ sí di Facebook. Ntẹ́nì kọ́kọ́ lórí Tinubu ni kó máa ṣọ́, ntẹ́nì kọ́kọ́ lórí Àtìkù tó kọ lórí Òbí ní kẹ́yìn máa ṣọ́ kiri. Oríṣiríṣi propaganda àìmọye tó máa send lórí WhatsApp, máa delete ẹ̀ ní. Ìjọ wo la fẹ́ bọ́? Kí ní kọ̀ wá? Kí là mú dání? Youth àní làákàyè o. Kí ni ìdùnnú wa náà kò tí ì yé èmi. Youth, ẹ̀yin ọ̀dọ́, kí ni ṣírímẹ̀ntì yín? Kí ni ìṣírí ẹlẹ́wọ̀n tó sago mọ́wọ́? Ṣé taburú táwọn ẹni yìí ṣe sí wa ní ìdùnnú wa ní, àbí tí wọ́n ṣe ń treat wa? Ṣé wọ́n ṣe ń treat wa yìí ní ká sọ pé dùnnú wa, àbí kí ni? A ní mo máa ń wo Facebook, akọ́ máa wà kàn máa rẹ́rìn pé àwọn kan wà tí wọ́n make owó burúkú burúkú lórí Facebook. Ẹ̀yin ò rí yẹn ṣe, ẹ̀ rí yẹn ṣe, àfi kẹ́ máa bú àwọn èèyàn. Ẹ kò ní ẹ, you are mad, ẹ kìnnìkan kìnnìkan. Bẹ́ẹ̀ nìkan bá tiẹ̀ ṣe mistakenly, bóyá mẹ́ọ̀ mẹ́ta yẹn tiẹ̀ sì dá. Ẹ jẹ́ kẹ́nìkan lọ kọ́ síbẹ̀ pé "You people are liars, it is only Yorùbá nation." Àwọn kan wà tó jẹ́ pé ṣé á máa pàápàá làwọn yẹn jẹ́ iṣẹ́ ti bá wọn múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu. Ṣé wàá náà tó kọ kínní, ẹ tẹ̀lé wọn délé, ẹ bá wọn káàánú. Àìníṣẹ́ ló pọ̀ nù wọn, ọ̀dọ́ tí ò rí bí gbà. Àwọn míì nílé daily, nílé newspaper, gogogogogo, tẹ bá ń kọjá lọ, máa ń wò wọ́n ni pé ẹ wo àwọn aláìní làákàyè nìkan bẹ́ẹ̀rù lẹ́gàn. Ó ní kí ló sọ yìí? Àní Tinubu níṣẹ́, ayé kan níṣẹ́, Òbí níṣẹ́, Òbí tuari ní Òbí olú Àtìkù. Wọ́n wọ̀ pé ẹ wọ́n eléyìí ó pè láàárọ̀ kùtùkùtù. Àwọn ẹgbẹ́ yín wà ní iṣẹ́, àwọn ẹgbẹ́ yín ní other countries wà ní school tí wọ́n receive lecture. Wọ́n bá ti yín jẹ́, ọtẹ́ ń pariwo ti bá ti yín jẹ́, wà lé ẹ̀rí ṣẹ́ṣẹ́ ẹ̀rí léèwé lọ. Àwọn ẹlẹ́wọ̀n bọ́ra lẹ́tì ní newspaper stand lẹ́wà ń jalè lórí ẹ̀ rí pé ẹ̀jẹ̀ ti tá sí lọ́pọlọ. Youth Áfíríkà ọ̀dọ́ náà mọ nǹkan tó kàn. Má jẹ́ bọ́n ṣe dé kọ́ dé sádùúgbò wa, kó ní kálukú mú òkò pé abẹ́ ẹ̀ gbádùn, ẹ padà lọ bá wa tún nǹkan tẹ́ ẹ bàjẹ́ lọ padà tún ṣe. Ẹ má jẹ́ àríyìn bí o. Kí gbogbo ọ̀dọ́ lẹ Yorùbá ṣe bẹ́ẹ̀, ẹ ríran wò. Kí governor kan gbàpò tí dé, ẹ àwa ní ká ìdìbò níbo ìta fún ẹ tẹ́lẹ̀, kí ló ń ṣe sí jàre? Àbíkẹ́nìkan dé lóun lòun fẹ́ jẹ president, but lónìí oníwo là ń kọjọ́ ń kọ́ kiri. Àgọ́ àwa la gọ̀ jù láyé. Wọ́n ti fi wáṣẹ́ sí ògúròdo, wọ́n ti bá tó tọ̀dọ̀ jẹ́ mọ́lẹ̀. Wọ́n dẹ̀ ti rí yín bẹ́ẹ̀ pé ẹ gọ̀. Gbogbo ẹnu ni mo fi sọ, ẹni bá lè ṣe nínú ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ń wò mí, kó sọ fún mi. Kó léṣèlú kan dé sádùúgbò sí, kó wá máa há tẹ́tẹ́tẹ́tẹ́ thousand pẹ̀lú rice àpò kọ̀ọ̀kan, kó ló yá kinní kan ni o, kó o tó gba 10,000 àti rice àpò kan, ìwé rè sign fún mi. Kó wá mú bóyá bí aṣọ pupa kan, kó múlẹ̀ pé tó bá ti ṣe tó sọ yẹn, o máa kú ni o. Wàhálà, gbogbo ọ̀dọ́ ló máa sign fún pé èmi ló máa dìbò fún níjọ́ election, èmi ló máa dìbò. Your failure to vote for me, Ṣàngó yìí ló máa pa ẹ́. Wàhálà, àìmọye Yorùbá, àìmọye Yorùbá ọ̀dọ́ Yorùbá tó máa sign fún. Ẹ ṣáà máa fún mi lówó ìyá ni ẹ mo fọ àmì wà ní vote kẹ. Á tún lọ bá mobilize àwọn míì wà ní wọ́n háwọ́ ọ̀fẹ́ bẹ́ẹ̀ lọ gbà.
Torí pé àti ìmọ̀ nǹkan tá a fẹ́ ní ọ̀dọ́, wàláì, àwọn ọ̀dọ́ ò tí ìmọ̀ nǹkan tá a fẹ́ ní o. Ó lára bí ìṣe rí wa ní múgùn tó ṣe ń gbé wa múgùn. Tá a bá mọ nǹkan tá a fẹ́, tá a díjú wa pé lẹ́nìí, we must put an end to this insecurity, we must put an end to this rubbish táwọn ẹni ṣe. Let us, we want to go back to school. Kí gbogbo ọ̀dọ́ cooperate bẹ́ẹ̀ pé gbogbo olóṣèlú, to hell with you, àdéwájú yín mọ́ ẹ ríran wò. Ẹ bá ṣe bẹ́ẹ̀ jọ méjì péré, ẹ rí pé àtú àrísùn school, ẹ rí pọ̀dọ̀ máa padà ṣe, ó máa padà ṣe wúre. Àmọ́ wọ́n gbọ́, ọ̀dọ́ ni target wọn, ọ̀dọ́ ọ̀dọ́ náà target. Ṣẹ́rí bí ilẹ̀ tó ní làkàyè táwọn olóṣèlú wa ní Nàìjíríà yìí, tó bá ti rí i pé wọ́n ti mú pàdé lọ, tó bá ṣẹ̀ di gba mandate 4 years àkọ́kọ́ yẹn, ọlọ́ ẹ̀yẹ́ dìbò tọ̀kẹ́ kí wọn, ẹ dìbò tọ̀kẹ́ pé wọn nọ́mbà yìí tó ń gbé tẹ́lẹ̀ tán ṣe yẹsà. Tó bá ti rí i pé ṣé mo ti wí, wọ́n ti announce mi, ẹ̀ torí nọ́mbà yẹn pè mọ́. Tẹ́ bá dẹ̀ fi rí i pé ẹ who is this? Ìyẹn tí kì bá ṣe pa ló máa gbé ẹni ó fẹ́ kúlé lórí nìyẹn o. Àwọn tí wọ́n dẹ̀ sì mú ara tó ń rù kiri, ẹrú náà máa lò wọn. Ẹ̀jẹ̀ náà ẹ̀ní kan náwó sí ọ̀kadà tó rà fún wọn pẹ̀lú wọ́n ṣe ń rù wọn kiri tó. Ẹni kan náwó sọ́kadà tó rà fún wọn láti mọ̀ ti débẹ̀. Ọ̀kadà, ẹni kan náwó sí látijọ́ tó ti débẹ̀, wọn ò lè rí. Ká tó wá sọ̀rọ̀ mọ́tò, ká tó wá sọ̀rọ̀ pé iṣẹ́ tó bá yín wádà, ká tó wá sọ̀rọ̀ pé ló lẹ́nu bá lóṣù. Ẹlòmíì dẹ̀ níyàwó àtọmọ́lé, wọ́n á dẹ̀ sọ sí nuisance throughout, wọ́n á useless ẹ̀ ń gbèsè ayé ẹ̀, kò wà ní wúlò fún òyìnbó, á tún short fúnjọba. Àbíkọ́ lọ ṣàánú wa. Ọ̀dọ́ ẹ̀yin ní èmi, ẹ̀yin ní o. Mo ti sọ́ta àgbàlagbà, àwọn bàbá, mo ti sọ tí wọ́n yẹn kọjá. Tá a bá wà lọ́wọ́ àbẹ̀jẹ́ ká trace, ká rí trace ìrìn wa padà, ẹ̀rí pọ̀dọ̀ ló ní fault. Orí ọ̀dọ́ ni ò pé. Borí ọ̀dọ́ bá pé ni, ṣó yẹ kíkan kíkan nú àwọn àgbà yàtọ̀ kóra wọn kiri tí wọ́n bá wa mọ́ báwọn fẹ́, àwọn fẹ́ bò ṣáà tí yá gbàgbé just easily like that ni. Kíkọ́ lọ́wọ́ bá ṣàánú wa o. Ẹni tẹ́ fún ní mandate ọdún 4 tí ò lo ọdún 2 judiciously, ká tó wá sọ pé ọdún 4, tó tún wá ní confidence, tó tún ní gut láti wá béèrè ọdún 4 míì lọ́wọ́ yín, but all in the name of kó fún gbowó gbowó fún yín, ó fún yín ló jẹ tẹ́ẹ̀rí jẹ. Ọlọ́mọ ṣe wá lábẹ́ àfẹ́bí pákú. Gbogbo tó fún wa lè ṣe kòkó ọbẹ̀ kan o. Òkè tó bá ṣe kó lè ṣe mí. Gbogbo tó fún wa kò lè ṣe ju kòkó ọbẹ̀ kan lọ. Bó bá ṣe ọkọ kò lè ṣe mí. Olóṣèlú wo ló máa fún yín lówó tẹ́ máa ná in the next 4 years, pé torí pé mo fẹ́ gba mandate lọ́wọ́ ẹ̀, owó tó máa ná in the next 4 years tí máa fi wà bẹ̀rẹ̀? Olóṣèlú wo ló máa ṣe bẹ́ẹ̀ fún ẹ? Àbí ẹ níṣẹ́, bóyá ẹ wá lọ máa ṣiṣẹ́ bàbá kó dẹ̀ lo connection ẹ̀. Ẹ ló yà, ọmọ mi kan ń bọ̀ ńbẹ̀, àbúrò mi kan ń bọ̀ ńbẹ̀, kíníkan kíníkan, kó dẹ̀ lọ, kó dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ níbo. Olóṣèlú kó wá ríṣẹ́ tán, kó má rí ẹ lò bí ẹrú mọ́. Rárá o, rárá o. Ló ṣe yẹ káwọ ọ̀dọ́ náà, káwa náà jókòó ká lórí wa. Ọ̀dọ́ ni, ọ̀dọ́ ni kóró ẹgbẹ́ níjọ́ tó ti ń pa gbogbo wọn di òṣèlú ṣọ̀dọ̀ náà pa àbárúgbó. Ọ̀dọ́ ni. Gbogbo tí gbogbo wọn bá dà lẹ́nìí ní house ní o, ní national àti federal ní o, ní àti state ní o, ní governor, ọ̀dọ́ ni. Ọ̀dọ́ lẹ́ ta ní dìbò? Ọ̀dọ́. Out of èèyàn 50 tó wá dìbò, hardly lẹ́ máa fi rárúgbó ẹyọ kan. Ọ̀dọ́ ni, ọ̀dọ́ lẹ́bàá mbẹ́. Àìníròònú wa ni o. Ọlọ́run, àwa la fà á táwọn ẹni fi ń lò wá bí ẹrú. Àwa la fà á tó fi ń ṣèṣe wípé àgbọ̀n sí wa. Ṣá ọ̀dọ́ ò gbọ́n mọ́ ni? Ṣá àgbọ́n mọ́ ni? Èmi ò rí Júpítà bàbá bàbá ẹni tó lè wà bẹ́ mi pé wàá jáde lọ tẹ́rí sóòrùn mọ́ bá dìbò kò jọmọ́. Mo ti ṣe bẹ́ẹ̀ rí nígbà tẹ́mi náà ò tí gbọ̀n, tójú mi ò tí là. ASUU ló strike and ó ti di 6 months more than say definitely these people have no plan for youth, no youth program. Ìmọ̀ náà ṣe National Youth Day lẹ́nìí ẹ̀ ó pẹ̀lú bí mo ṣe ń túbọ̀ tẹnu mọ́ ọ̀dọ́, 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 ọ̀dọ́. Èyí ń jọ̀wọ́ lẹ́nikẹ́ni nínú wọn ti láwọn. Ẹ jẹ́ tún dá yín sí nǹkan kan kẹ́ ẹ lè mọ̀ pé wọn ò ta sọ́ ọ̀dọ́. Àwọn tí wọ́n pa ní Lekki toll gate, arúgbó ni wọ́n àbọ̀dọ̀? Ọ̀dọ́ ni. Good. Now, ìjọ tí EndSARS kòró ṣẹlẹ̀, Ìgbà tí kòrò ṣẹlẹ̀, ṣé wọ́n nífẹ̀ẹ́ ọ̀dọ́ lóníkálùkù wọn lọ ra warehouse? Palliative tó yẹ kí wọ́n fún èmi àti yín ni wọ́n lọ store ẹ̀jọ sínú warehouse. Mélòó larúgbó ń jẹ jàre? Ta ní jẹun jù? Kìí ṣàwọn ọ̀dọ́ yìí náà ni. Gbogbo jẹ tó wúlò fún wa pátá ni wọ́n lọ kó sínú store. Ṣáà ti gbàgbé just easily like that ni. Mo ṣáà gbọ́ lè ní tó ní kálukú sọ pé tó bá tásìkò dìbò, wọ́n wá bá wa, wọ́n láwọn fẹ́ dìbò. Ẹ̀tọ́ bá bí rere ti gbàgbé. We are forgetting so easily. Àwọn tó gbọ́n, wọ́n gbọ́n bàjẹ́, wọ́n mọ ń ta. Ẹnikẹ́ni tó bá sunkún lọ́wọ́ torí àìríjẹ àìrímu, ẹ̀yẹ jẹ́ kẹ́nìkan yọ béèlì wọn 1,000, kó ní màmá ẹ̀yẹ ké mọ́ ẹgbà. Kò dìgbà tó bá sọ fún pé ẹ̀yẹ ké mọ́. Ń táwọn olóṣèlú yẹn ṣe fún wa nìyẹn. Wọ́n ti ṣọ́ wa dáadáa, wọ́n wò pé ìyà ń jà wọ́n ara bíi máa ilé ìbárí 1,000 òdìdí àjọ wọn lójú. Wọ́n yà lọ ṣẹ́ owó yẹn, 50 50 naira, 500 tuntun. Wọ́n lè kó 20. Èlò wá ní 500 tuntun 20, ₦10,000. Àkóbi 20 yẹn wá ga. Àwọn búráìsì kékan, wọ́n á fi àlùbọ́sà ńlá sí i. Àní nínú kòrò, àwọn kan fún wa Maggi ẹyọ kan. Landlord association, wọ́n kó 10 wá, 10. Wọ́n kó àpò 10 kan wá pé nǹkan ní kọ́ fún wa rèé o, gbogbo dídí community wa o. Wọ́n wá mú rice ọ̀hún kò tó ké mẹ́ta. Wọ́n mú ata nu nylon sachet, wọ́n mú yẹn roll kan. Wọ́n mú Maggi bíi mẹ́yọ ẹyọ ní kórókóró 10, cube yẹn 10, ẹyọ 10, not pálí 10 o, ẹyọ 10. Ǹjẹ́ kò sí ẹ̀sìn gàrí bíi gàrí kékan ń bẹ̀ lọ. Wọ́n ṣàfi sínú àpò dọ́rọ̀. Ó dà pé gàrí bíi ike 2 wà ń bẹ̀. Then rice yẹn lọ bí ike 3 sí 4. Gbogbo dídí community ní òkìṣẹ́ nìkan o. Ọmọ kan tó jọmọ school la gbé fún. Èmi tẹ̀ ṣe lẹ́yìn àjọ mo ní ẹ gbogbo landlord, ẹ lọ lé, ẹ jẹ́ lọ mú, ẹ lọ mú síbí wá, síbí tó ní kálukú wá fi ṣíbí kan bu rice tútù, ṣíbí kan bu rice ẹ̀wà tútù, àbí káyọ̀ bá gbé lọ, kálukú lọ pín ohun tó jẹ́ oúnjẹ gangan. Àwọn tì mọ́ store. Irúfẹ́ táwọn tẹ́ fẹ́ kúlé lórí ní sí wa nìyẹn. Irúfẹ́ tán ní sí wa, àwọn tẹ́ ìfẹ́ kúlé lórí. Ẹ Tinubu ni, ẹ Àtìkú ni, ẹ kí tó lórúkọ kẹta Òbí ni, ẹ kìíní kan ní àwọn tẹ́ fẹ́ kúlé lórí, irúfẹ́ tán ní sí wa nìyẹn. Ẹnìkan ó ti kú sí, of blessed memory, ẹ Kàṣámù ìyẹn náà ló gba tiẹ̀ ló pin pípé yẹn tẹ̀ tí mọ̀ pé ó máa kú. Wọ́n níyẹn ló pin, àwọn tó wà lérí ẹ̀ sọ pé ó pin fáwọn. Kódà kó tún ku ẹnìkan náà. Ókè, ilẹ̀ Haúsá, ilẹ̀ Haúsá yẹn, wọ́n pín fúnra wọn débi pé wheelbarrow làwọn èèyàn tì lọ lé, wọ́n tún faṣọ sí àtowó. Kí làwọn ti wá ṣe? Àwọn tẹ́ fẹ́ kúlé lórí tó gbẹ̀yìn ọ̀dọ́ tẹ́ ẹ̀ ní làákàyè, tẹ́ ẹ̀ ní ronú, tẹ́ ẹ̀ máa ń lọ búra yín lórí social media, ẹ rí pé ẹ kó kù, ẹ kó kù gan-an. Tá àtàwọn tá lọ jíjú ẹlẹ́yà níwájú wọn, ẹ kìíní kan sister, kìíní kan sunshine sister lọ́dọ̀ ẹ lóṣèlú. Ẹlòmíì fi lélẹ̀ o, ó fọkọ́lẹ̀, ó fọmọ́lẹ̀ o. Bó ṣe bá wọn lọ Ìbàdàn ló bá wọn lọ Èkó, ló bá wọn lọ Ìjẹ̀bú, bá wọn lọ kinní kan. Kò ráyè ọkọ, kò ráyè ọmọ, kò mọ kí ló ń ṣẹlẹ̀ sọ́kọ àtọmọ. Bọ́kọ ẹ bá lọ fẹ́ lòmí lòyún sí ojú àwa dá. Kí ló lóṣèlú fẹ́ bẹ́ẹ̀ ṣe sínú ilé ẹja rí? Ìyá kẹ̀kẹ́ lúkẹ́ kí ẹ wá kí lẹ bá bọ̀ lọ́jọ́ tó ti ń ṣàyè o oníbùbá méjì, ìyàwó kí ni fàárí ẹ lòdè. Ìmí ìgbà tó lóyún ọmọ wálé inú ọtí bó ṣèlú kiri wa tìmọ́lẹ̀ wa bá sòlú ara dé. Àìmọye wọn bẹ́ẹ̀, because they just want to belong, because at the end of the day, gbà lẹ̀ bá ṣú, kí wọ́n fẹ́ fún wọn? Àkàrà tó gbọdọ̀ kì bomi lẹ́ẹ̀kan ṣo tó máa fẹ́yìn Wọ́n á gbé rice ke olórí burúkú kan náà dé. Mo ní wọn lára ní ìṣe pé wọ́n sọ fún mi, mo mọ̀ wọn bàjẹ́. Àwọn ẹgbẹ́ kí lọ kó ṣe lẹ́bàá ń bẹ́ bìbà. Àwọn kan dẹ̀ tún wá wà nú wọn tó tún kàwé. Ọlọ́run má ṣàṣàánú wa. Ọ̀dọ́ ni wọ́n fi ń kóná ogun o. Ẹ jẹ́ káwọ ọ̀dọ́ sinmi ẹ̀dọ̀. Ẹ jẹ́ káwọ ọ̀dọ́ nírònú. Ẹ jẹ́ ká ṣe tó tọ́. Tó bá náà fẹ́ gba Yorùbá Nation, ṣé bí n tó fàárì? Bàbá Bánjí Akíntóyè, wọ́n ti submit letter. Ẹ jẹ́ ká máa wèsì lẹ́tà yẹn. The same thing, àwọn northerners, wọ́n ní kí Shettima, wọ́n ní kó resign. Tó bá yẹ pé lóòótọ́ ni ó step down, àwọn mọ̀ láìpẹ́. But ẹ jẹ́ kó yé gbogbo àwọn ọ̀dọ́ pé ipò tó yẹ ká wà ní gbogbo wọn dùn yẹn. Kò sí nǹkan tó burú bọ́mọ 25 years bá di governor state, it's not big deal. Ẹ lọ bí àwọn Awólọ́wọ̀ pé age wo ni wọ́n fi blow, age wo láyé dẹni tó mọ̀ wọ́n, age wo náà fi ń rúlùlù. Oní 25, oní 23 wà nù wọn. Age wo ni Gowon di president Nàìjíríà? Ó dá mi lójú pé kò 40, bó bá 30, early 30 ló máa jẹ́. And he became president of this country, military president. Yes. Ọlọ́run á ṣàánú wa. Àwọn ọ̀dọ́, ẹ jẹ́ á wake up. Ẹ jẹ́ ká wake up o. Ẹ jẹ́ á dìde. Ẹ jẹ́ agbára wálẹ̀ lọ́wọ́ àwọn ọlọ́jẹ̀lú tó pera wọn lólóṣèlú yìí. Future ọ̀dọ́ ni wọ́n ń bàjẹ́. Future ọ̀dọ́ ni wọ́n ń bàjẹ́. And I begin to weep for this country. Ó dá mi lójú gbangba pé future Nàìjíríà, ẹ gbàgbé ẹ̀. Èmi future náà ti jẹ máyé. Ọlọ́run á yọ́nú sí wa. Ojú tẹ́ fi wò mí ò ní fọ́ ohun, etí tẹ́ sì fi gbọ́ mi ò ní di. Ẹ jẹ́ ká jọ ronú sí i. Ẹ pé ọmọ yín, ẹ ní kó jókòó kó gbọ́ ní tá à ń sọ yìí. Ẹ̀yin táwọn ọmọ yín bó lóṣèlú kiri, ẹ ní kó jókòó kó gbọ́ ní tá à ń sọ yìí. Láì ṣe kó gbàpótí. Èmi máa bá kú ìpàdé nú ẹ, èmi à bá kú pàdé nú ẹ. Wọ́n á gé mi làpá náà, wọ́n á sọ di ìsìlẹ̀múdà yìí táyé òfin ní jáyé mọ́. Tọ́lẹ́sẹ̀ ìbádẹ́ ti rí ẹ pé òwúlò fún ọmọ ayé apẹ́tì system tó ń lò ní ẹ tẹ́ bá mọ̀. Torí pé ẹ ṣe wúlò fún ọ lọ́ṣẹ́ ń pè yìí. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbọ́ yín tẹ́ bá ògbó náà làdúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́. Etí tẹ́ sì fi ń gbọ́ wa, etí náà ò ní di lágbára Ọlọ́run ọba láyọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.